Wọ́n máa rí.
Ẹ máa fídíò.
Wọ́n máa rí.
Ah, ẹ jọ gbogbo táyé, anytime ẹni aláyé jẹ́ kó rí àlàyé yẹn kó wọ̀n dáadáa for now, kó lè wá kú wà tí ẹ o wọ́n bá ṣe o. Àlàyé ẹ jẹ́ kó máa jáde, àlàyé ẹ jẹ́ kó máa jáde, àlàyé mi látọkàn. Má lò ó, má lò ó kankan, kò sí ó jù ẹ lọ. Ìwọ náà sọ Musa sí o, Musa ní 3 years tó gbà lóò ní bàbá ẹ. Irọ́, gbà fún yàn tó bá máa gbà fún. Irọ́, kò ṣe bàbá ẹ.
Ọmọ wa ní.
Musa tó ti gba Amẹ́ríkà tí ò sí, ó wà lọ́dà pàṣẹ, ó ṣiṣẹ́ lọ́dà pàṣẹ, kò ṣiṣẹ́ lọ́dà pàṣẹ, kò ṣiṣẹ́. Tó bá pàdé ẹ̀ l'Amẹ́ríkà wà ní kíní kan, kò ṣiṣẹ́ lọ́dà pàṣẹ, fi yẹn lẹ̀.
Wá sí kí ni ní Canada.
Amẹ́ríkà ló wà.
Ó sọ fún mi pé kíni.
Ó ti tó, ti tó.
Bàbá, má bínú, kò sí wàhálà.
You need to share wàá share pẹ̀lú.
Ṣé ọ̀tán pẹ̀lú dúdú, gbogbo alẹ́ gbọ́dọ̀ sẹ́tù pẹ̀lú.
Ṣé ẹ pẹ̀lú mọ̀ pé Pàṣọ, ṣé Pàṣọ kéré fún tíọ́lì?
Má máa ṣe bẹ́ẹ̀ mọ́ wá.
Sọ̀kọ́jú àwọn ọmọ ẹ̀ sọ̀kọ́jú àwọn
Àgbẹ̀ máa ṣe kí ni bàbá bàbá bẹ́ẹ̀ sọ̀rọ̀ bàbá. Má bá mi sọ̀rọ̀ bí
Ọ̀dà, má bínú, má bínú, má bínú.
Bá mi sọ̀rọ̀ bí ọmọ bàbá bẹ́ẹ̀. Mo ń bẹ bàbá o.
Ẹ̀yin èèyàn, ibà àti ọ̀gá mi àti parí ìjà o. Mo ti bẹ aláyé mi o. Ẹ má bínú, ẹ̀yin tí wọ́n. Jẹ́ kó yá wa.
Báwọn bá sọ̀rọ̀.
Ẹ má bínú.
Ẹ̀yin tí wá, ẹ má bínú o. Kò sí nǹkan kan mọ́ láàrin mi àti ọ̀gá mi.
Tó wá jẹ́ pé ẹ̀yin lọ́lọ́run kádàrà pé kó mú wa àbàbá, oríire kan ní lọ́tọ̀. Èèyàn tó nífẹ̀ẹ́ èèyàn dénú ló ń tẹ̀lé èèyàn lọ ibi tí èèyàn ti fẹ́ ṣe oríire. Kò sí kọ́tà ń tíra àti ṣe lé ní oríire ni o. Kò sí pé bóyá mo ní nǹkan kan ti fẹ́ fún Táyé, mo ní nǹkan kan ti fẹ́ fún, mo lówó ti fẹ́ fún, mo ní stadium ti fẹ́ fún, mo ní bọ̀. Ọlọ́run ló ń ṣe nǹkan fẹ́ dà. Ẹ ti yẹ ṣe àwọn ilé kan, àwọn gàjí àtàwọn kéèsì tó wà yìí, wọ́n nífẹ̀ẹ́ olóyè yìí gan ni.
Ànífẹ̀ẹ́ Pàṣẹ náà.
Wọ́n nífẹ̀ẹ́
Ẹ kó dàrú.
Wọ́n nífẹ̀ẹ́ Táyé gan. Constitution tí nǹkan tó ń lọ afẹ́ kó tán after àwọn yìí.
Àfẹ́ nǹkan kan mọ́.
Pátá.
Ọ̀gbẹ́ni Musa.
Everything ṣe kí ni, everything lọ.
Ìjọ àbí
Anytime.
Àlàyé.
Ẹni aláyé jẹ́ kó rí àlàyé yẹn kó wọ̀n dáadáa for now. Ó lè wá kú wà tí ẹ o. Wọ́n bá ṣe o. Àlàyé ẹ jẹ́ kó máa jáde, àlàyé ẹ jẹ́ kó máa jáde, àlàyé mi látọkàn. Má lò ó, má lò ó.
Bàbá, má bínú, kò sí wàhálà.
You need to share wàá share pẹ̀lú.
Ṣé ọ̀tán pẹ̀lú dúdú, gbogbo alẹ́ gbọ́dọ̀ sẹ́tù pẹ̀lú.
Ó dàgbà pọ́ọ̀sì, ó dàgbà pọ́ọ̀sì kìíní.
Ẹ má bínú.
Àwọn kọ̀ọ̀kan wà tó yẹ kó bá wọn sọ táwọn ò ní síbẹ̀.
Bàbá wà bẹ́ẹ̀ nǹkan. Àti gbòòrò àti dídí ọ̀tọ̀ ní òun. Dídí èmi ò mú ẹ.
Bẹ́ẹ̀ bàbá rẹ pẹ̀lú rí mímọ́ kí gbogbo ọkùnrin kó free kó wá.
Wọ́n máa rí.
Ẹ máa fídíò.
Wọ́n máa rí.
Ah, ẹ jọ gbogbo táyé, anytime ẹni aláyé jẹ́ kó rí àlàyé yẹn kó wọ̀n dáadáa for now, kó lè wá kú wà tí ẹ o. Wọ́n bá ṣe o. Àlàyé ẹ jẹ́ kó máa jáde, àlàyé ẹ jẹ́ kó máa jáde, àlàyé mi látọkàn. Má lò ó, má lò ó kankan, kò sí ó jù ẹ lọ. Ìwọ náà sọ Musa sí o, Musa ní 3 years tó gbà lóò ní bàbá ẹ. Irọ́, gbà fún yàn tó bá máa gbà fún. Irọ́, kò ṣe bàbá ẹ.
Ọmọ wa ní.
Musa tó ti gba Amẹ́ríkà tí ò sí, ó wà lọ́dà pàṣẹ, ó ṣiṣẹ́ lọ́dà pàṣẹ, kò ṣiṣẹ́ lọ́dà pàṣẹ, kò ṣiṣẹ́. Tó bá pàdé ẹ̀ l'Amẹ́ríkà wà ní kíní kan, kò ṣiṣẹ́ lọ́dà pàṣẹ, fi yẹn lẹ̀.
Wá sí kí ni ní Canada.
Amẹ́ríkà ló wà.
Ó sọ fún mi pé kíni.
Ó ti tó, ti tó.
Bàbá, má bínú, kò sí wàhálà.
You need to share wàá share pẹ̀lú.
Ṣé ọ̀tán pẹ̀lú dúdú, gbogbo alẹ́ gbọ́dọ̀ sẹ́tù pẹ̀lú.
Ṣé ẹ pẹ̀lú mọ̀ pé Pàṣọ, ṣé Pàṣọ kéré fún tíọ́lì?
Má máa ṣe bẹ́ẹ̀ mọ́ wá.
Sọ̀kọ́jú àwọn ọmọ ẹ̀ sọ̀kọ́jú
Àgbẹ̀ máa ṣe kí ni bàbá bàbá bẹ́ẹ̀ sọ̀rọ̀ bàbá. Má bá mi sọ̀rọ̀ bí
Ọ̀dà, má bínú, má bínú, má bínú.
Bá mi sọ̀rọ̀ bí ọmọ bàbá bẹ́ẹ̀. Mo ń bẹ bàbá o.
Ẹ̀yin èèyàn, ibà àti ọ̀gá mi àti parí ìjà o. Mo ti bẹ aláyé mi o. Ẹ má bínú, ẹ̀yin tí wọ́n. Jẹ́ kó yá wa.
Ẹ má bínú.
Ẹ̀yin tí wá, ẹ má bínú o. Kò sí nǹkan kan mọ́ láàrin mi àti ọ̀gá mi.
Tó wá jẹ́ pé ẹ̀yin lọ́lọ́run kádàrà pé kó mú wa àbàbá, Oríire kan ní lọ́tọ̀. Èèyàn tó nífẹ̀ẹ́ èèyàn dénú ló ń tẹ̀lé èèyàn lọ ibi tí èèyàn ti fẹ́ ṣe oríire. Kọ̀síkọ́ tá à ń tíra àti ṣe lé ní oríire ni o. Kò sí pé bóyá mo ní nǹkan kan ti fẹ́ fún Táyé, mo ní nǹkan kan ti fẹ́ fún, mo lówó ti fẹ́ fún, mo ní stadium ti fẹ́ fún, mo ní bọ̀. Ọlọ́run ló ń ṣe nǹkan fẹ́ dà. Ẹ ti yẹ ṣe àwọn ilé kan, àwọn gàjí àtàwọn kéèsì tó wà yìí, wọ́n nífẹ̀ẹ́ olóyè yìí gan ni.
Ànífẹ̀ẹ́ Pàṣẹ náà.
Wọ́n nífẹ̀ẹ́
Ẹ kó dàrú.
Wọ́n nífẹ̀ẹ́ Táyé gan-an. Constitution tí nǹkan tó ń lọ afẹ́ kó tán.
Calm down.
After àwọn yìí.
Àfẹ́ nǹkan kan mọ́.
Pátá.
Ọ̀gbẹ́ni Musa.
Everything ṣe kí ni everything.
Ìjọ àbí kí ni?
Anytime.
Alaye.
Ẹni aláyé jẹ́kọ̀ọ́ rẹ̀, aláyé yẹn kó wọ̀n dáadáa for now. Ó lè wá kú wá tiẹ̀ o. Wọ́n bá ṣe o. Aláyé ẹ̀, aláyé ẹ̀ jẹ́ kó máa jáde. Aláyé ẹ̀ jẹ́ kó máa jáde. Aláyé mi látọkàn. Má lò ó, má lò ó.
You need to share wàá share pẹ̀lú bàbá.
Ọ̀kan pẹ̀lú Gbogbo alùpùpù sẹ́tù pẹ̀lú.
Ó dàgbà pọ́ọ̀sì, ó dàgbà pọ́ọ̀sì kìíní.
Àwọn kọ̀ọ̀kan wà tó yẹ kó bá wọn sọ táwọn ò ní síbẹ̀.
Bàbá wa fẹ́ wà bẹ́ẹ̀ nǹkan. Àti odò àti dídí ọ̀tọ̀ ní òun. Dídí èmi ò mú ẹ.
Bẹ́ẹ̀ bàbá rẹ̀ pẹ̀lú rí mímọ́ kí gbogbo ọkùnrin kó free. Kó wá.
Wọ́n máa rí. Wọ́n máa rí.
Ẹ jọ gbogbo táyé anytime. Ẹni aláyé jẹ́kọ̀ọ́ rẹ̀, aláyé yẹn kó wọ̀n dáadáa for now. Kó lè wá kú wá tiẹ̀ o. Wọ́n bá ṣe o. Aláyé ẹ̀, aláyé yẹn jẹ́ kó máa jáde. Aláyé ẹ̀ jẹ́ kó máa jáde. Aláyé mi látọkàn. Má lò ó, má lò ó kọ̀ọ̀kan kò sí ó jù ẹ lọ. Ìwọ náà sọ Musa sí o, Musa ní 3 years tó gbà lóò ní bàbá ẹ̀. Irọ́ gbà fún yàn tó bá máa gbà fún. Irọ́ kò ṣe bàbá ẹ̀.
Ọmọ wa ní
Musa tó ti gba mẹ́fà tí ò ṣe ó wà lọ́dà pàṣẹ, tó ṣiṣẹ́ lọ́dà pàṣẹ. Kò ṣiṣẹ́ lọ́dà pàṣẹ. Kò ṣiṣẹ́. Tó bá pàdé ẹ̀ l'Amẹ́ríkà wà ní kíní kan, kò ṣiṣẹ́ lọ́dà pàṣẹ òfin yẹn lẹ̀.
Wá sí kí ni ní Canada.
Amẹ́ríkà ló wà.
Ó sọ fún mi pé kíni.
Ó ti tó, ti tó.
Bàbá, má bèrè, kò sí wàhálà.
You need to share wàá share pẹ̀lú
Ṣé ọ̀kan pẹ̀lú gbogbo alẹ́ gbọ́dọ̀ sẹ́tù pẹ̀lú.
Ṣé sókè ẹ pẹ̀lú mọ̀ pé Pàṣọ, ṣé Pàṣọ kéré fún tíọ́lì?
Má máa ṣe bẹ́ẹ̀ mọ́ wa.
Sọ̀kọ́jú àwọn ọmọ ẹ̀ sọ̀kọ́jú àwọn
Àgbẹ̀ máa ṣe kí ni bàbá bàbá bẹ́ẹ̀ sọ̀rọ̀ bàbá. Má bá mi sọ̀rọ̀ bí ọmọ.
Ọ̀dà, má bínú, má bínú, má bínú.
Bá mi sọ̀rọ̀ bí ọmọ bàbá bẹ́ẹ̀. Mo ń bẹ bàbá o.
Ẹ̀yin èèyàn, ẹ̀mí àti ọ̀gá mi àti parí ìjà o. Mo ti bẹ aláyé mi o. Ẹ má bínú ẹ̀yin tí wọ́n. Jẹ́ kó yá wa.
Ẹ má bínú.
Ẹ̀yin tí wá, ẹ má bínú o. Kò sí nǹkan kan mọ́ láàrin mi àti ọ̀gá mi.
Tó wá jẹ́ pé ẹ̀yin lọ́lọ́run kádàrà pé kó mú wa àbàbá, oríire kan ní lọ́tọ̀. Èèyàn tó nífẹ̀ẹ́ èèyàn dénú ló ń tẹ̀lé èèyàn lọ ibi tí èèyàn ti fẹ́ ṣe oríire. Kọ̀síkọ́ tá à ń tíra àti ṣe lé ní oríire ni o. Kò sí pé bóyá mo ní nǹkan kan ti fẹ́ fún Táyé, mo ní nǹkan kan ti fẹ́ fún, mo lówó ti fẹ́ fún, mo ní stadium ti fẹ́ fún, mo ní bọ̀. Ọlọ́run ló ń ṣe nǹkan fẹ́ dà. Ẹ ti yẹ ṣe àwọn ilé kan, àwọn gàjí àtàwọn kéèsì tó wà yìí, wọ́n nífẹ̀ẹ́ olóyè yìí gan ni.
Ànífẹ̀ẹ́ Pàṣẹ náà.
Wọ́n nífẹ̀ẹ́
Ẹ kó dàrú.
Wọ́n nífẹ̀ẹ́ Táyé gan-an. Constitution tí nǹkan tó ń lọ afẹ́ kó tán.
Calm down.
After àwọn yìí.
Àfẹ́ nǹkan kan mọ́.
Pátá.
Ọ̀gbẹ́ni Musa.
Everything ṣe kí ni everything.
Ìjọ àbí kí ni?
Anytime.
Alaye.
Ẹni aláyé jẹ́kọ̀ọ́ rẹ̀, aláyé yẹn kó wọ̀n dáadáa for now. Ó lè wá kú wá tiẹ̀ o. Wọ́n bá ṣe o. Aláyé ẹ̀, aláyé ẹ̀ jẹ́ kó máa jáde. Aláyé ẹ̀ jẹ́ kó máa jáde. Aláyé mi látọkàn. Má lò ó, má lò ó.
Bàbá, má bèrè, kò sí wàhálà.
You need to share wàá share pẹ̀lú bàbá.
Ọ̀kan pẹ̀lú Gbogbo alẹ́ gbọ́dọ̀ sẹ́tù pẹ̀lú.
Ó dàgbà pọ́ọ̀sì, ó dàgbà pọ́ọ̀sì kìíní.
Àwọn kọ̀ọ̀kan wà tó yẹ kó bá wọn sọ táwọn ò ní síbẹ̀.
Bàbá wa fẹ́ wà bẹ́ẹ̀ nǹkan. Àti odò àti dídí ọ̀tọ̀ ní òun. Dídí èmi ò mú ẹ.
Bẹ́ẹ̀ bàbá rẹ̀ pẹ̀lú rí mímọ́ kí gbogbo ọkùnrin kó free. Kó wá.
Wọ́n máa rí. Wọ́n máa rí.
Ẹ jọ gbogbo táyé anytime. Ẹni aláyé jẹ́kọ̀ọ́ rẹ̀, aláyé yẹn kó wọ̀n dáadáa for now. Kó lè wá kú wá tiẹ̀ o. Wọ́n bá ṣe o. Aláyé ẹ̀, aláyé yẹn jẹ́ kó máa jáde. Aláyé ẹ̀ jẹ́ kó máa jáde. Aláyé mi látọkàn. Má lò ó, má lò ó kọ̀ọ̀kan kò sí ó jù ẹ lọ.
Ìwọ náà sọ Musa sí o, Musa ní 3 years tó gbà lóò ní bàbá ẹ̀. Irọ́ gbà fún yàn tó bá máa gbà fún. Irọ́ kò ṣe bàbá ẹ̀.
Ọmọ wa ní.
Musa tó ti gba Amẹ́ríkà tí ò sí, ó wà lọ́dọ̀ pàṣẹ, ó ṣiṣẹ́ lọ́dọ̀ pàṣẹ. Kò ṣiṣẹ́ lọ́dọ̀ pàṣẹ. Kò ṣiṣẹ́. Tó bá pàdé ẹ̀ l'Amẹ́ríkà wà ní kíní kan, kò ṣiṣẹ́ lọ́dọ̀ pàṣẹ fi ẹ́ lẹ̀.
Ọlọ́dún kan máa bú ẹ.
Wá sí kí ni ní Canada.
Amẹ́ríkà ló wà.
Amẹ́ríkà lè ní gbé. Ó sọ fún mi pé kíni.
Ó ti tó, ti tó.
Bàbá, má bèrè, kò sí wàhálà.
You need to share wàá share pẹ̀lú.
Ṣé ọ̀tán pẹ̀lú dúdú gbogbo alẹ́ gbọ́dọ̀ sẹ́tù pẹ̀lú.
Ṣé ẹ pẹ̀lú mọ̀ pé Pàṣọ, ṣé Pàṣọ kéré fún tíọ́lì?
Má máa ṣe bẹ́ẹ̀ mọ́ wá.
Sọ̀kọ́jú àwọn ọmọ ẹ̀ sọ̀kọ́jú.
Àgbẹ̀ máa máa ṣe kí ni bàbá bàbá bẹ́ẹ̀ sọ̀rọ̀ bàbá. Má bá mi sọ̀rọ̀ bí
Ọ̀dà, má bínú, má bínú, má bínú.
Bá mi sọ̀rọ̀ bí ọmọ bàbá bẹ́ẹ̀. Mo ń bẹ bàbá o.
Ẹ̀yin èèyàn, ibà àti ọ̀gá mi àti parí ìjà o. Mo ti bẹ aláyé mi o. Ẹ má bínú, ẹ̀yin tí wọ́n. Jẹ́ kó yá wa.
Ní bá má bínú.
Ẹ̀yin tí wá, ẹ má bínú o. Kò sí nǹkan kan mọ́ láàrin mi àti ọ̀gá mi.
Tó wá jẹ́ pé ẹ̀yin lọ́lọ́run kádàrà pé kó mú wa àbàbá oríire kan lọ́tọ̀. Èèyàn tó nífẹ̀ẹ́ yàn dénú ló ń tẹ̀lé èèyàn lọ ibi tí èèyàn ti fẹ́ ṣe oríire. Kò sí kọ́tà ń tíra àti ṣe lé ní oríire ni o. Kò sí pé bóyá mo ní nǹkan kan ti fẹ́ fún Táyé, mo ní nǹkan kan ti fẹ́ fún, mo lówó ti fẹ́ fún, mo ní stadium ti fẹ́ fún, mo ní bọ̀. Ọlọ́run ló ń ṣe nǹkan fẹ́ dà. Ẹ ti yẹ ṣe àwọn ilé kan, àwọn gàjí àtàwọn kéèsì tó wà yìí, wọ́n nífẹ̀ẹ́ olóyè yìí gan ni.
Ànífẹ̀ẹ́ pàṣẹ náà.
Wọ́n nífẹ̀ẹ́
Ẹ kó dàrú.
Wọ́n nífẹ̀ẹ́ Táyé gan-an. Constitution tí nǹkan tó ń lọ afẹ́ kó tán apá àwọn yìí.
Àfẹ́ nǹkan kan mọ́.
Pátá.
Ọ̀gbẹ́ni Musa.
Everything ṣe kí ni everything lọ.
Ìjọ àbí
Anytime.
Àlàyé.
Ẹni aláyé jẹ́ kọ́ aláyé yẹn kó wọ̀n dáadáa for now. Ó lè wá kú wá tiẹ̀ o. Wọ́n bá ṣe aláyé ẹ̀, aláyé ẹ̀ jẹ́ kó máa jáde, aláyé ẹ̀ jẹ́ kó máa jáde, aláyé mi látọkàn. Má lò ó, má lò ó.
Bàbá, má bínú, kò sí wàhálà.
You need to share wàá share pẹ̀lú.
Ṣé ọ̀tán pẹ̀lú dúdú gbogbo alẹ́ gbọ́dọ̀ sẹ́tù pẹ̀lú.
Ó dàgbà pọ́ọ̀sì, ó dàgbà pọ́ọ̀sì kìíní.
Ẹ má bínú.
Àwọn ọ̀gá àti ẹ̀kọ́ bá wọn sọ táwọn ò ní síbẹ̀.
Bàbá wa tẹ́ wá wà bẹ́ẹ̀ nǹkan. Àti odò àti dídí ọ̀tọ̀ ní òun. Dídí ẹ̀mí ò mú ẹ̀.
Bẹ́ẹ̀ bàbá rẹ pẹ̀lú rí mímọ́ kí gbogbo ọkùnrin kó free kó wá.